Welcome back on YouTube. Welcome back on YouTube. I'm here to talk about Laide Bakare and Eniola Badmus. I'm here to talk about Laide Bakare and Eniola Badmus tonight. Gbas left and right. Gbas. Welcome back on Facebook as well. Welcome back. Please help me to love, like, and share. Help me to love, like, and share. You can share into groups if you're in some groups. I can share groups. You can help me to share into groups, please. Yeah, you can help me to share into groups. Thank you so much, everybody on Facebook, on YouTube. Thank you, everyone on TikTok. Thank you so much. Please help me to keep power tapping your screen. Help me to keep power tapping your screen. Yeah, earlier I didn't cut on Face and on TikTok. I didn't cut it off. It went off. I think it was because people are not. I'm not. I don't think it's because they didn't power tap. I think it's because kò tí pé 3 hours, ṣó ti pé 3 hours nígbà tó fi lọ. It's maybe because people didn't power tap or have to do puzzle. I don't know. But my puzzle actually take 4 hours now. I don't know why it takes 4 hours to do, and that show was not up to 4 hours. I'm so sure it wasn't up to 4 hours, that show. Yeah, thank you so much, everybody. Please, as we're doing today's show, you're free to come up if you have anything to say. Everybody's got their own opinion. You have your own opinion. I have mine. So send a request. Let's dialogue together. Let's rub mind together. Yes, if you want to contribute. We have two shows that we're going to do. So Opeyemi, Eniola Badmus and Laide Bakare is one. It's just few minutes. Then I'm going to do Portable because actually it was Portable I wanted to do first of all before I changed my mind to do both of them. Yeah, because I was going to, but it's because Laide came out to say side of her own story, apart from the video that we've been seeing since morning, early this morning, that's been going around, which is the Gbas. Yeah. Apart from that, she came out to say her own side of story. So that's why I said, okay, let me just treat it now. And before I go to Portable. Yes, I'm actually out today because of Portable. Thank you so much. Yeah, Eniola, I don't know, àwa ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní industry, but why tó yẹ pé gbogbo yín tẹ́ bá ti ní favourite yín, ẹ máa kàn máa ta mọ́ra yín, ta mọ́ eléyìí, ta mọ́ eléyìí, ta mọ́ eléyìí. Aláìmoore ni yín náà anyway. So gbogbo yín ẹ nífẹ̀ẹ́ ara yín. You guys are just pretending. Only tẹ́ bá ti ní àwọn èèyàn tẹ́ fẹ́ bá jà nìkan lẹ́ máa máa gang up, ẹ máa máa ṣe kí ni, ẹ máa máa fowó, ẹ máa máa ṣe pé ẹ gbogbo yín like ara yín, ṣùgbọ́n ẹ love ara yín. Ọlọ́run, ẹ love ara yín at all, at all, all of you in that film industry. Ẹ love ara yín kankan, ẹ kàn ń bára yín ṣe ojú ayé ni, ojú ayé ni gbogbo yín bára yín ṣe. Kò sí èyí tó ikọ̀ ògbé kan ní gbogbo yín, kan kò gbé kan ní gbogbo yín, because tí kan bá gbé kan ni, kò yẹ kí story Mercy kó tì jáde ńsìn. Ìgbà lẹ ṣe fún nígbà gbòs jẹ nígbà kan. But this one, I'm sure a lot of people is going to go and see this one because this one is very interesting. This Mercy new one. Okay, let me do Bluetooth. Let me put on my Bluetooth so we can hear what happened. That video, I don't know. That video, the music at the background, I'm sure YouTube might not take that. Yeah, Facebook did take it. It took it, but I'm not sure about YouTube. I'm not familiar with the YouTube yet. So I don't know which song is copyright at the moment on YouTube. But I'm familiar with Facebook. So Facebook took that Because everybody's been using that music on the background.
Bluetooth mode.
But I'm going to play Laide side of story. One minute. Let me connect.
Paired.
Okay, until appeared. Okay, let me play the full.
When I wanted to, when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo ti mọ̀ pé ìkà ni ẹ́.
Okay, let me play this one first.
Lọ́jọ́ tèmi tó ń jọ ń ṣe fídíò tó jọ ń ṣe, kò ṣe pé yẹn náà mọ̀ wọ́ ẹ̀bọ lady yẹn wà matured, ó kàn fílẹ̀ ni. So many times lẹ́yìn láti wo àwọn ìwà tó yẹ kí lady yẹn má fi bá sọ̀rọ̀ mọ́ táyé má fi parẹ́.
Ìyẹn kàn wò, ìyẹn kàn fi mú cruise lórí social media ni, because tó kẹ́ tó ń tẹ̀lé kiri lọ́jọ́ tèmi, tó ń jọ ń ṣe fídíò, tó jọ ń ṣe, kò ṣe pé yẹn náà mọ̀ wá ìbọn. Lady yẹn wà matured, ó kàn fílẹ̀ ni. So many times lẹ́yìn láti wo àwọn ìwà tó yẹ kí lady yẹn má fi bá.
Okay, let me play it first before I analyze.
Sọ̀rọ̀ mọ́táyé máa fi parẹ́. Ìyẹn kàn wò, ìyẹn kàn fi mú cruise lórí social media ni, because it's a game of number these days. It's a game of number. Don't come and drag me into something tí mi ò ready àti ṣe. Má, don't drag me. I am too busy. I'm too serious for drama. I don't do drama. I don't like drama. Don't put me into drama. Don't. Why will you come to my space? You knew that I was not coming for you. You knew that I was on my own. You know that. In fact, at the point go, people say why. If in case anybody don't know, mo máa ń ti, mo jẹ́ ẹ̀kọ́ tó máa ń tijú. Ẹlòmíì lè rí mi kó máa wò wípé ò láìdí ò kí mi. Kì í ṣe pé mi ò kí wọn. Mi ì lè wojú èèyàn, mi ò kí lè wo èèyàn eyeball to eyeball. So ó máa dàbí ẹni wípé so ti bá dúró, mo kàn máa, ìyẹn máa rò pé mo rí òun. Please stop calling for. Ṣé ẹjọ́, ṣé 25 years kò pọ̀ létí yín ni? It is not somebody tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá bí mo ṣe mọ̀. It's not 2 years, it's not 3 years, over 20 years. And the only problem with you, the only problem with you is that the moment tó bá kàn lọ tó lọ sense wípé, ah, àbí ẹni yìí, àbí ẹ tó kàn lọ sense, ó kàn ní ìdíbi success kékeré, orí máa máa fọ́ ẹ, ara ẹ máa máa gbọ̀n, wọ́n máa lọ. Even this surgery tó ṣe yìí, don't forget that you have once told me that, ah, ẹ̀yin tẹ́ ẹ wà obese, ẹ̀ ń gbádùn ọ, àṣé ìkọ́ tẹ́ ẹ̀ ń gbádùn rèé. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ parí surgery ẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀ ní ó kàn ó ń ṣe bí wèrè, ó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí, tó rí ẹ̀ ti kú. Kí ló tó ṣe? Ìgbà tí wọ́n kó ìfun ẹ kúrò ń bẹ̀, ṣé wọ́n kó brain yẹn náà mọ́ ni? Because o ti ṣe bí ẹni tó ti kó ìfun ẹ, wọ́n ti kó intestine ẹ, wọ́n ti kó intestine ẹ kúrò, wọ́n ti wá kó, ṣé wọ́n kó ọpọlọ ẹ̀ mọ́ náà ni? Ṣé o ti ya wèrè ni? Ṣé o ti ya wèrè ni, Ẹniọlá? Are you mad or something? Coming after èèyàn tó ṣe tí ò rí tí ẹ rò every time. Thank you so much. Coming after èèyàn tí ò ṣe é, ẹ tó wá bẹ ìwọ when you came into my DM and call me animal, Eniola, you call me animal back in the days, in the early year 2000, with my own hard-earned money. I wanted to make a movie featuring Femi Adebayo, myself, another actor, sí mi ò lè rántí sí. We needed a female lead tó máa ṣèyàwó ẹ̀ to compete with me that time. I was the one solely tí mo cast here. When I cast you for that role, Eniola, you were ugly and fat, very obese. Acting yẹn gan, ó ṣe ń polish ẹ nígbà tó ṣe ń dàgbà ẹni, charisma ẹ ò tí ì gbé acting yẹn gbà yẹn. I was the one tí mo sọ pé ìwà òwò ló gbọ́dọ̀ ṣe sùn movie yẹn. Go and check Adùn Ewúro, bóyá bit like bitter leaf or something. Yeah, Bitter Leaf. Adùn Ewúro was your major first film. People market that time, marketers ló máa ń dictate, because wọ́n máa fi ìwé pé tó o bá lo favourite àwọn, they will not sell that movie. Marketers were telling me that, why do you want to use Eniola Badmus? Number one, oh, ugly. Number two, she cannot act. I'm not denying the fact bóyá o lè act in sí you, because tí o bá ṣe lójoojúmọ́ náà for over 20 years, ó yẹ kó ti di guru ní, ó yẹ kó ti wà okay. So I'm not denying the fact bóyá mo bí I don't really watch movies like that, but ó lè ti improve. But that time you were horrible. You don't look good. I gave you that platform, Eniola. You played that major role and people loved you. You played Femi Adebayo's housewife ló play nígbà yẹn. And I will not even lie, I was okay, it was okay. After tó ṣe movie yẹn tó, làwọn yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní realize wípé so lady wúlé bàǹtù bàǹtù yìí, so ó tiẹ̀ lè ṣe normal role, fine role. Tí mi ò bá fún ẹ ní platform yẹn, Yọlá, I'm repeating, tí mi ò bá fi Esther movie mi Adùn Ewúro ń gbà yẹn tó jẹ́ káwọn èèyàn notice ẹ wípé òun exist, your friend Fúnkẹ́ Akíndélé tó o ti sọ the thing God lọ́jọ́ tèmi, Kò ní patronize ẹ, kò ní máa pè é sí movie. Èèyàn kan ló ṣiṣẹ́ tí wọ́n ó rí ẹ nígbà tẹ́mi tí mo ti help career, tí mo ti help life ẹ ni. Má fi mi ta yín, má jẹ́ kó jẹ́ mi ló máa gbé sórí àtẹ, má jẹ́ kó jẹ́ èmi Láìdé Bákàrè ní ìwọ ẹni ọlá máa sọ fún in public, ló ń fún ní public embarrassment. You saw all these party bloggers bó ṣe pọ̀ tó. They were on you, camera was on you, light was on you, and you were telling them, you were saying, "Shut that camera, she's not my friend." Kò ń ṣọ̀rẹ́ mi. Why are you saying that? Èmi ìwọ ló wá síbi tí mo wà, wọ́n ló wá sí space mi, èmi kọ́ ni mo wá síbi náà. Má gbàgbé. In fact, tọ́ba èmi ò sí ní the court, mi sí ní major àárín party, mi sí ní party tí happen o. I was not there. I was one side ibi tó ń fi cake sí. That was where I stood. Lémi nìkan àti Shakira tájọ lọ. Ládùn kan dúró síbẹ̀ lákàn ń sọ̀rọ̀. Mo jẹ lórí ìdúró, mo kàn jẹ rọra mì, mo kàn, because I'm a very shy person, so mo kàn rọra mì lórí ìdúró yẹn ni. Anybody tẹ ojú wa bá ṣe mẹ́rin, màá lọ kí n tó bá yẹ kí n lọ bá lórí ìjókòó, màá lọ bá wọn lórí ìjókòó. Ẹni ọlá mi ò wá bá ẹ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sí space yẹn níbi tí mo wà yẹn, just because you want to take a picture perfect images to cover that your ó ṣe bó ṣe pé ó ti sexy, ó ti fine, ṣe bikini shoot. Ṣé o lè ṣe bikini photo shoot? Ìdí ẹ ò dáa, nakedness ẹ ò dáa. Your nakedness is whack, is ó kò ṣe é rí. Mo yin àwọn ọkùnrin tó ń get down pẹ̀lú ẹ̀, mo yin wọn tó that is even tó bá wà tó dé pé if not, kí ló dé tó bitter tó yẹn towards me? Why? Why? You what you did was to embarrass me publicly, because that reaction to anybody tó bá rí reaction yẹn, it feels like bóyá it will feel like I'm the problem. Ibi tó kọ́ tó ń gbàdúrà mí nìyẹn pé why would you give me this kind of image? I'm never like this. It was you coming after me. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, and ọlọ́dún ẹ̀rí mi pé mi ò sọ̀rọ̀. Òṣèlè lákọ̀ọ́kọ́ mi ò sọ̀rọ̀, òṣèlè kejì mi ò sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé o wá sọ pé don't record me with her, she's not my friend. Who the F are you? Mo fẹ́ bá jẹ́ ọ̀rẹ́, ṣé wọ́n sọ pé mi máa ń ṣọ̀rẹ́ ni? Sọ́ọ́rí wọ́n mọ̀ mí náà, anybody má mọ̀ mí láyé ẹni ọláwọ̀ mọ̀ mí pa. Nǹkan tó lè ṣe ń ṣe, nǹkan tó ń ṣe yìí ni wípé ó mọ̀ wípé Láìdé ò ní liver àti ever tan camera kó máa kó make video. Oh, you know mi ò ṣe rí ever. This will be the first time I don't do it. Ó ti mọ̀ sí ọkàn tó wọ́n. Kí ló ń gain? Kí ló fẹ́ gain kó máa pull èèyàn down? You slide into my DM. You came into my DM. You started just because there was a time we met in Abuja in the program and photograph was taken. I posted a photograph of me and you because inú tèmi inú mi mọ́. Mo dẹ̀ tí that was during my movie launch and I have a solo performance. I will be the only one on set. Solo performance, acting as a musician, acting as dancer, acting as a poet, acting as this, acting as narrator.
Please, on Facebook, help me to share to groups. Please, if you are following any groups, help me to share inside.
You know, I'm a thespian.
Thank you.
So èmi ń ṣe solo performance, mo dẹ̀ wà ní rehearsal because I realized that a lot of people ti sọ wípé the picture you posted, you knew it was not bad.
Thank you, sis, for power tapping and share.
Kí ló tó? Yeah, I was in a rehearsal. Mo fóònù ò sí ọmọ òtẹ́ tán fóònù mi. You claim you have been calling me that I should put down photo. I didn't see, mi ò rí kọ́, mi ò rí kankan gbà tí mo dẹ̀ máa rí tó máa pè mí. I want to put it down because tí tó pull it down, ó ti you abuse the hell out of you, you insult, rather you insulted the hell out of me. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju. Ẹni ọlá, tí mi ò bá sọ̀rọ̀ ní yíyẹ yẹn, tí mi ò bá sọ̀rọ̀ ní time yẹn, o ti wá, ok, o wá sí DM mi, o pè o lọ èmi ní ẹni ọlá. I don't brag, I made you. Oh, don't let me say the way it is. I made you. If I didn't give you that platform that year, nobody wants you in that movie. Talk less because I could play lead role. It was just because I kind of love your sense of humor. Oh my God, in fact, to me, if I'm to láti bẹ̀rẹ̀, I would say I'd rather be a comedian.
Eniola is very proud. Okay, let me play the last one then before I can talk.
Àwọn Èèyàn pé Eniola, when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo
Sorry.
mọ̀ pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, èṣù ni ẹ́. Ìgbà tí mo design, mo kàn ṣe just invitation o, just the design ni mo design yẹn mo ṣe ń gbà yẹn o. I'm so sorry if I'm not reading comments now. I will read later. But I quickly want to say what I wanted to say. Then I will let people talk. I will really let people talk. Ìgbà tí mo fẹ́ ṣe design lásán ni mo kàn ṣe. I can remember. Eniola was the first person tí mo send invite yẹn sí pé Eniola, ṣé ọmọ ìyẹn kò ń ṣe building yẹn ò ń ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, but building yẹn kàn mi ò. I don't post my life on social media. I don't post my children. I don't post anything about me. I don't really ṣe the little lẹ́kọ̀ọ̀kan, just because kọ́kọ́ máa dàbí ẹni wípé, oh, the page is not working. That is why you will just oh no, you need choice. Left to me, I'm not like that. Eniola, I know the effort tó máa take. Eniola, when you go to any party, o máa gbé personal photographer, o ní media tiẹ̀, o ní gbogbo nǹkan sí kan tó ìwọ ni o ní gbogbo ẹ̀. Even in that party yesterday, you were striking. Ó gbé ifá, wọn máa sáré edit ọmọdé. Èyí tẹ bá ugly náà lè máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kí ló ah. Even the picture I posted, it was a picture phone. I even hardly have professional, but still, I hardly have professional photos. I know it's okay for brand to leverage on this digital everything, but I'm not fake. Sometimes I just feel like I'm okay. It's how I feel from inside. Ìwọ ni mo kọ́kọ́ said I sent that invitation to you, Eniola. Me, oh, just because I like you, me. Then don't then I see some people saying that she doesn't want to be your friend. That is not, don't, if you talk like that, you that you were not born that time. Tí mo sọ̀rọ̀ tẹ́lẹ̀ máa ń wá sílé wa. Eniola come to my father's house ní ìdílé bàbá ẹ̀ rí. Eniola come to my, ó máa ń wá, ó máa ń sùn, a máa jọ ń ṣe dáadáa. Èmi ò délé wọn rí. Ní ìdílé wọn rí báyìí lẹ́ẹ̀kan. So stop saying anybody that is feeling like why you she doesn't want to.
You can tell Eniola has nothing.
Why will I want to associate with Eniola Badmus? Anyway.
Eniola. Eniola Badmus. My name is Oreogoluwa. Go and check my picture. Eniola, you are from poor family in Ijebu. Poor, wretched. Bàbá ẹ̀ ò lówó lọ́wọ́ náà. Kí ló yẹ tó fẹ́ máa proud? Kó ṣì lọ́jọ́.
Kí má da gbogbo ẹ̀pọ̀, let me make it clear.
Àwa mú ẹ̀ má yẹ ká sọ̀rọ̀ kó má dà pé torí àlè fẹ́ sọ nǹkan tá a fẹ́ sọ.
So ibi tí This wàhálà Eniola ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mò ń sọ. Ibi tẹ́ni láti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi òun ni mò ń sọ ẹ̀fẹ́ tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ.
Ọ̀ ní nǹkan kan. Ẹ̀ ní nǹkan kan family yín.
Okay, so I now sent the invitation to Eniola that I'm having my housewarming party.
Òun ní ìgbéraga ẹ̀ ṣe pọ̀.
Eniola ò kò respond o, ó dẹ̀ ó rí báyìí, ó ti kéde, ó ti mark pé ó ti kà á. She didn't respond. I did not know until 2 weeks after that because I was planning a party, so I was inviting people. Then later, I realized that most people, àwọn èèyàn tó tẹ̀ ṣe industry people, wọ́n ní, "Oh, like, oh, you completed, oh, okay, ah, I'm so happy for you. I'll be there by God's grace. I'll be there by God's grace. I'll be there by God's grace." And Facebook people give badge, or what do you give here? Then thanks, TikTok, for your gift. Thank you. Then Instagram, please. It's not easy for me to be doing this, please. And I'm not reading comment for now because I don't want to be distracted. And I'm not reading comment for now, so I want to be later. I'll read it. Give badge if you are giving badge here, at least. Because for me, I feel like I stooped so low. Because that's my own. Tego is Eniola, ta ló jẹ́, ta ló já mọ́ tí màá máa explain ara mi. But the video out there is not, the video out there is giving, ah, no, now don't place me like that. Don't place me, don't video that video. No, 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 no. That is not me. That is not me. That is not me. But the reaction in the video is looking like I'm the troublemaker. Àwọn ètò òun fẹ́ máa destroy image èèyàn. Eniola ọmọ àyíká o. Ìwọ dẹ̀ ló wá bá mi, ìwọ ló wá ṣe wèrè, ìwọ ló wá ṣe, ah, ayé ilé o. This lady is evil. Ìkà ni ẹ́, èṣù ni ẹ́, èṣù, Eniola, èṣù ni ẹ́. Anyway, let me conclude this. So ìgbà tí mo ọ̀nà tí mo realize ni pé, ah, Eniola Badmus tí mo send ẹ̀ sí kò tiẹ̀ react.
I now message her later pé, oh, it's still out of love, wípé àmúyẹ Eniola, I even sent my housewarming invitation party to you. Ó tiẹ̀ sọ nǹkan kan, ó kàn ní no vex. The moment mo dẹ̀ rí no vex yẹn, mo ti di wípé, ah, no, ah, eléyìí she's not, mo dẹ̀ filẹ̀. Then I was busy that time, nǹkan tí mo ṣe pọ̀, so mi ò ríro. She didn't come, ayé ò yọlẹ̀. Then later, I think later it was the issue of my vehicle, and I just feel like it's not something tó yẹ pé mo máa ṣe often. Ìyẹn tí ń ṣe ọgbọ́n kí ni tipẹ́ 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 tipẹ́. Bóyá ọkọ̀ ṣe kan wọn, bóyá for your page náà ni kó má dàbẹ̀ pé you are not posting. Gbogbo ẹni tẹ́ wà bí báyìí, you can testify to tó o bá post in 3, 4, 5 days, àwọn èèyàn máa rò pé ó máa rò pé ó sick ni, àbùkọ́ rò pé ó kú, àbùkọ́ rò pé kò ti ṣe wọ́n fẹ́ ní understanding pé bóyá o busy. So sometimes they are like material to post. That was how I posted it that time. Yeah. When I got my vehicle, that this is what I've always wanted to match the color of my house. It was just like a rhyme, like something like rhyme that, oh, the color of your new house, and you now bought vehicles to match color of the house. So it's not something though. This same Eniola was the first person that came under my post to bully me. What is the meaning of èèyàn tí that time I realize, mo mọ̀ wípé I know how you people do na. Yín tẹ́ bá jọ tẹ́ bá ẹ̀yin tẹ́ jọ ń ṣe slay, don't forget that yín tẹ́ bá jọ ń slay lórí social media lẹ́ máa ó dàbí tẹ́ bá ti jọ ń slay, ẹ̀yin lẹ́ máa ń jọ ń fake fake like and love náà dẹ̀ ni. So I realized at that time you people were posting other people's achievements àbí kìíní náà. You didn't post it, me okay, but you want to kí mi congratulations. Why tó jẹ́ wípé the only thing tó lè ṣe under post mi ni kó wá ṣe mockery of me, kó wá ṣe pẹ̀lẹ́ o ìyá landlord? Kí ló ń jẹ́ pẹ̀lẹ́ o ìyá landlord? How now? How? Àkọ́kọ́ pé invitation kan ti send invitation, ìwọ ni mo send ẹ̀ sí exactly pé Àyìnlá, I just completed this house o. Ó yà kọ́ torí mo ti mention ẹ̀ fún ẹ rí pé àmọ́ ṣe kọ́kọ́ níbi. Filter gan ò lè cover ugliness yẹn pẹ̀lú kan tó ṣe fún mi lánàá yẹn. Give me public embarrassment, make, oh, the people now sending videos like I'm the bad one. Why do you want to damage my reputation? Why? Ìwọ atẹnu àtìlẹ̀jẹ̀dẹ̀ nìyẹn, ó tọrọ kú, kò sí kó tó kì í tọrọ. Same way nígbà tí Davido ṣe bọ́ta ń gbà yẹn náà, ìwọ yìí náà ló máa lọ lé ẹ̀, ló máa ṣe. Same way ìwọ yìí náà ló lọ fi ọmọ ọlọ́mọ ṣe content. You are so evil. Ìkà ni ẹ́. Mi ò tí ì rí. Of course there may be couple of industry here, we can't rule out the fact that people might just come after you or people might just do stuff to make you aggravate unnecessarily because they just feel like, but not Eniola, because not you and me. Mo ṣe ń tẹnu mọ́, even the bá àwọn èèyàn tọ́jọ́ ní issue, maybe almost 4 years ago, 5 years ago, 6 years ago, 7 years ago. Eniola, what is the issue between me and you? Almost 25 years of knowing each other. We are not friends anyway. Tó bá láǹṣọ́ rẹ̀ kì í ṣọ̀rẹ́. Kò ṣáà mọ̀ pé ìgbà kan ṣáwàṣà o lè ṣe kó má pè mí. Ìgbà kan máa, ìgbà kan wà tó yẹ pé every time you are always calling me every time. Mo gbọ́n ju ẹ lọ. I give mo wá fún ẹ ní advice now. So why will it now be that ìwọ tó bá tó deny ẹ̀yìn pé mi kọ́ ni mo fún breakthrough lẹ́fẹ̀ẹ́? Mi ò ń kí mi ò ń sèrègùn. Please, people, don't get it wrong. Mi kì í sèrègùn o, but ó ẹ jọ, ṣé kò ní wà painful pé this is somebody tó kówó ẹ lé lórí, tó tí gbogbo ẹ against all the advice that this lady, she's ugly, she's fat, she's not good, don't use her in your movie, don't use her, ọmọ àbá movie jẹ gbogbo àjẹsẹ̀kẹrẹ ńgbà yẹn, gbogbo àṣekẹrẹ ńgbà yẹn. I was the first youngest producer. I've been producing movie since age 17. I'm a rich kid. Bẹ́ẹ̀ bí mo ṣe wọ industry, àwọn oní movie máa wá ń lọ, wọ́n máa wá ń ṣe fíìmù nílé wa ni o. Wọ́n máa wá ṣe fíìmù, wọ́n máa ń ṣe screenplay nílé wa, wọ́n máa ń tàn. Can you say this is my room, this is every, wọ́n máa ń tàn nílé wa upside down, wọ́n máa fi, my parents accommodate, wọ́n love àwọn oní fíìmù, wọ́n fún wọn kó sí mi. A ní hotel táwọn filmmakers máa ń lò, tó máa ń dé sí.
Máa ti act movie. My father buys equipment, all these equipment that people they marry, all this filming equipment. Ní time yẹn, àwọn tó wà nígbà yẹn, the highest level, my father bought it. We have cameras, we have lights. That was what further encouraged me. I love the job. Mi kì í ṣe, I don't brag. I'm a rich kid. My family rich. The name of kì í ṣe pé we don't just own house, we own empire street. Ask, we don't pay the Bakare Close ní Mushin. Ask BSB Bakare Hotel. Ask where our properties are, left and right. I don't brag. Mi ò dé kí a lot of people might confuse my personality sí bí abikini, but mo máa ń tijú, onítìjú ni mí, mi ò kí. Then sometimes I might not be able to operate níbi tẹ́lẹ̀ bá pọ̀ sí. It was even recently ni mo kàn máa ń ṣáà ń try láti fagídí. You will see in my post, you will see in my, èmi ti máa post a picture tí mi ní wò. Oh, ṣé àwọn eléyìí ṣe dandan láyé? You need to stop. Èyí tó ṣe lánàá yẹn is the height of it. Eniola, I made you. I made you. I'm not bragging. I made you. Ní time tó ṣe movie yẹn, it was that movie, that singular movie. It's just like bí Jennifer ṣe breakthrough for Funke Akindele, bẹ́ẹ̀ náà ni that my movie ṣe jẹ́ breakthrough ní life ẹ̀ ń gbà yẹn, because you played lead role from beginning to the end, and producers they'll see you differently. So the moment they see you differently, they started calling you, calling you, calling you, and you were appreciative till like 10, 7, 5, even as early as 5, 7 years ago that you gbà tó ṣe máa post, gbà tó ṣe máa celebrate bá ṣe birthday, you posted me tó ti kọ epistle pa mi now pé this lady right here gave you your first major role, and you prayed. So, but I'm not making mouth. So I'm so sorry if I'm coming out this way or if I've disappointed some people. But God sees my heart that I did this because of the video circulating, because it portrays me as the aggressive one. That's the only reason that I'm making this video. That it was never that I needed to tell, I needed to make it clear, because I know she will have a lot of people tó mama, you know, people now, they like fight fight, tó mama sọ̀rọ̀ in her favor. What's nonsense this one type? Tó mama sọ̀rọ̀ in her favor. So because that particular video, I'm not the one. Ask anybody in that event. I was not where ibi tó ń jókòó sí when Eniola was sitting. I didn't move close. I did not sit down once tí mo fi kúrò ní event yẹn. I stood by it. In fact, I felt bad because I'm a role model. I saw the likes of amazing content creators, beautiful content creators that if, like this lady, Nicole Rose or something. When she saw me, she was like, "Oh, you look so beautiful, like you didn't change." And I'm like, because I'm not a social media person. And she said, and I feel like this new ones, they've watched us over the years. We are like role models to them, that we have inspired them one way or the other. Why will I react like that publicly? Níwájú Why do you want me to? Why?
Oh no. Oh no, that's a night. Why now? Like, why are you crying?
I don't like the reaction in that video. I am not like that. I am not aggressive.
I am not a fighter. That is a reaction to an action. That's a reaction to an action. You don't just frustrate someone like that.
Okay. She was crying. She was crying profusely. She cried profusely. She cried profusely. Ibioluwa, sorry, ma. There is a comment that you made. I don't mind when you said pẹ̀lẹ́, but that first one that you made first, I'm going to have to mute your comment, ma'am. Ẹ má bínú, I'm going to have to mute your comment, please. Ẹ jọ̀ọ́, ẹ má pe anybody ní wèrè, please. Please, I'm going to mute you for 5 seconds. Then you can comment back after 5 seconds, but do not call anybody wèrè. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Please, I'm begging in the name of God. Ẹ ṣé gan ma, thank you for your understanding. Please try to understand my platform. Thank you so much. No. On my page, you will see that I don't support, I'm not supporting Laide Bakare and I'm not supporting Eniola. But kò sí tá a ṣe máa wà, yeah? Mo máa fi síbì kan jù kan lọ. But I'm going to try not to fi síbì kan jù kan lọ. I will only say what I know, yeah? A little bit that I know. Number one, unless tá bá fẹ́ parọ́ ló kù, and me, I don't like people lying. Ẹ má jẹ́ ká máa parọ́ nítorí pé Eniola is not feeding me, Laide Bakare is not feeding me. I don't even know them and I don't want to know them. I just know them as non-entity. We call them non-entity on social media. I don't think they're celebrities, so I don't call them as celebrities because we are all celebrities. Every one of us are celebrity. So me, mo mú èèyàn kan personal pé kíní kan kíní kan, no. Àwa la ti máa hype wọn jù. It's because we hype them too much. Because we hype them too much. That's why they think they can just step on anybody's toe or just. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sáré fans, fans wọn, fans wọn, fans wọn, tẹ́ máa forí gbé pé at the end of the day wọn ò mọ̀ yín rí, wọn ò rí yín rí. So tẹ́ bá ti rí nǹkan reality, ẹ sọ. Wọ́n máa ń wo social media. They will learn from that. They will pick one or two things. Yes, but if you hype them too much, they think they're God. They think they could just do anything. Okay. Láìdé Bákàrè àti Ẹniọlá, Ẹniọlá Badmus, kí ló dé? Dúdú ẹ ti ń dùn jù, ó ti ń dùn jù. Why you so bitter? You're a bitter girl. Very, very bitter. Me, I will say my truth. I don't care who's watching me. I'm here. I'm not really bothered about how many people that watches because I'm here for content. I'm doing content here. So, Eniola, you're so bitter. You're a bitter soul. Very, very bitter. Few days ago, kò tí pé one week o, tó lọ sórí platform oní platform. Tẹ́ni yẹn gérun ẹ̀, o ò mọ̀dí tẹ́ni yẹn ṣe gérun ẹ̀, o ti ń sáré bú ẹni yẹn. Ah, you're too bitter, bitter. O ti wà too bitter jù. O ti ń sáré bú ẹni yẹn, o ti ń gbéṣẹ́ pè. Ẹlẹ́lẹ́ni, lady yẹn nípa Ọpẹ́yẹmí sọ pé àwọn ò wá fún ẹ. Wọn ò mọ ẹ́ rìn náà. O ti ń sáré sọ pé kinní kan kinní kan, o ti ń bú wọn. And then that lady tí kò bá ṣe makeup, she is beautiful, very, very beautiful. Wọ́n fine ju ẹ lọ, Ọlọ́run lazim, Ọlọ́run bá ń gbọ́. Àfi tá bá fẹ́ ṣe, tá bá fẹ́ purọ́ lókù. Ọpẹ́yẹmí Ayọ̀ọ́lá, ó fine ju ẹ lọ in so many ways. Mi mọ̀ bóyá àwọn èèyàn ti rí lady yẹn rí tí kò bá makeup. She's so beautiful without makeup. She's very, very beautiful, very beautiful woman. Ó wà okay jù ẹ lọ. She's married. Apart from she's beautiful, she's married. You're not married. So nǹkan tó máa fọpọlọ ẹ máa rò, ó máa yàtọ̀ sí nǹkan tí lady yẹn máa fọpọlọ ẹ máa rò. Nǹkan tí wọ́n máa ṣe, ó máa yàtọ̀ sí nǹkan tí lady yẹn máa ṣe. So don't compare any one of them with you. You can compare Laide Bakare, maybe you guys are the same level, but please. And then ó ti máa, I don't know bóyá nítorí pé àwọn èèyàn tó ń tẹ̀lé ni, ó máa ń fi pé ìwọ náà lọ́hùn. Ó ti máa, àwọn èèyàn ti máa ń sọ kínní yẹn jọ pé you are too very, very proud, very, very. Àwọn tó dẹ̀ lówó ju ẹ lọ gan-an, àwọn tó ń tẹ̀lé tó ti sọ́dọ̀ Ọlọ́run, bí like Laide Bakare says, àwọn tó ti sọ́dọ̀ Ọlọ́run ẹ̀, Wọn mi rò bẹ́ẹ̀ àwọn gan máa ń proud bí ìwọ tó ní nǹkan kan lọ́wọ́, tó jẹ́ pé bitter soul ní ẹ́, o ò ní anything lọ́wọ́ bọ̀, ó bùgá ju àwọn tó sọ pé àwọn tó make ẹ lọ, ó bùgá jù wọ́n lọ. Kí ló dé? Why? Ogun láyé ni. Few days ago kọ́ ló ṣe kọ́ sí orí social media pé kò sọ́kùnrin kankan tó fẹ́, where's the post gan sef, pé kò sọ́kùnrin kankan tó fẹ́ fẹ́ ẹ, kò àwọn ọkùnrin òun fẹ́ associate pẹ̀lú ẹ. Èèyàn mẹ́rin ló máa fẹ́ associate pẹ̀lú somebody like you? Kò sẹ́ni tó máa fẹ́ associate pẹ̀lú ẹ now. Everybody máa sá fún ẹ now because wọ́n mọ̀ pé inú ẹ ò dùn, ò ní dùnnú lára. Sọkùnrin wọn ló fẹ́ gbé ẹ sílẹ̀? Ṣé òbí kan máa jẹ́ kọ́mọ ẹ fún kó fìdí jóná, kó gbé irú ẹ wá sínú ilé òun? Kò ní kò tí ó máa jẹ́ kó gbé irú ẹ wá sínú ilé àwọn? Wọn ò ní jẹ́ òbí kankan, kò sóbì alálùbáríkà kan tó máa sọ pé òun kọ́mọ òun fẹ́rù ìyàwó bíi títí ẹ, because ó ti mọ̀ pé wọ́n ti mọ̀ pé gbogbo àtìyá ọkọ àtìyàwó, gbogbo wọn ló máa bú. So kò sẹ́ni tó máa fẹ́, tó bá fẹ́ fẹ́rù ẹ sí, tó máa gbàdúrà kóun ní as in-law. Lọ́tún ara ẹ ṣe now, because social media yìí, ó speaks a lot, speaks a lot. Ah, kí ló dé? Ṣé ìwọ nìkan ni bí ẹkún àpọkọjẹ? Ìwọ ni lẹ́ni, ìwọ ni lánàá, ìwọ nìkan ni? Na only you dey. Àwọn èèyàn ò dẹ̀ rí ẹ, kò sẹ́ni tó rí ẹ kókó sì lọ. Èló ló ní gan tí wọ́n bá náwó bí àwọn tó sọdọ̀ lọ́hùn, tó bá náwó bí wọn, wàá máa shut gbogbo Nàìjíríà down. Àbí torí pé o ti mọmọ Ṣèyí Tinubu, torí pé o ti mọmọ Tinubu rí ló ṣe fi ipò lè sọ̀rọ̀ sí anybody anyhow? Ẹ ló ṣe fi ipò lè sọ̀rọ̀ sí anybody anyhow? Èèyàn mélòó ló ti help ní Nàìjíríà yẹn? Youth mélòó ló ti help? Youth mélòó ló ti gbé sọ lọ́wọ́ sókè? Opó mélòó ló ti ràn lọ́wọ́? Àfi kó máa ṣakọ lórí burúkú kan ká gbogbo títì. Ṣe báwọn tó ń hail ẹ náà ni? Tó bá ń ṣàwọn tó ń hail ẹ, wà á kọ́ máa sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow. You're too proud. Eniola Badmus, you're too. Kí ló dé? Na only you. Ìwọ ló ṣe pa colleague kan lẹ́kún tí yẹn bínú tó sunkún, tó fún ẹ ní èpè gidi, akọ èpè. Ẹni tó jẹ́ pé lady yẹn, lẹ́yìn pé kó ṣe fíìmù, mo ò tí ì rí i pé Ọpẹ́yẹmí Ayọ̀lá báyọ̀ jà lórí social media rí. Ó dẹ̀ mú lady yẹn, ó jẹ́ kí lady yẹn, she came out, she wanted to cry, she came out. Ó fẹ́ depress ẹlẹ́lẹ́ni. You bully your colleagues. Kí ló dé? Kí ló dé? Àwọn tó ń tẹ̀lé gan, tó ń sábàdé sábà àwọn gan, wọn ń bully àwọn èèyàn. Ìwọ nìkan ni. Ṣé ọrùn ẹni pé kò lọ ṣe surgery? Tí surgery ò bá dẹ̀ gbẹ, ṣé wọ́n ti kó gbogbo ọpọlọ ẹ lọ níbi Láìdé ṣe sọ? Colleague ẹ̀kọ́ tó bu àyà recent náà sọ bẹ́ẹ̀, oníṣẹ́ ìgbà tí wọ́n fẹ́ ṣe surgery fún ẹ kó lose weight, ṣé wọ́n kó gbogbo fún àtọpọlọ ẹ lọ ni? Wọ́n kó ọpọlọ ẹ, wọ́n kó lọ náà. Nígbà tó ń bá dẹ̀ fídíò ṣe náà, kò sẹ́run tó lè bá, kò sáà tó sọ wọ́n dán lọ́hùn ẹ̀ ohun títí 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 tí wọ́n rìn mọ́ ẹ, tó fi kólẹ̀, tó fi balẹ̀ ayé wọn jẹ́, tó fi balẹ̀ ayé wọn jẹ́. Because nígbà when the news came out, wọ́n sọ pé ìwọ ló pe nani now, nani tó lè jọ́kọ́ ọmọ ọlọ́mọ lọ ṣe kinní sínú omi. Ìwọ ló pé. Kí ló dé? Pẹpẹpẹpẹpẹpẹpẹpẹ, you just want to be noted. Notice me. Ó fẹ́ kẹ́ everybody ṣáà notice ẹ. Àwọn jìjìrì ẹgbẹ́ ẹ tó ń fún ní 1 1K, 1 1K, àwọn náà lọ́ máa gbèjẹ́ náà, because mi ò réyàn gidi tó máa gbèjẹ́. Àfàwọn tó bá yẹ pé àwọn náà like bully ẹ̀ ẹ̀ ẹ̀rọ máa gbèjẹ́. Láìdé Bákàrẹ̀ náà, ìyẹn náà ò gbádùn, òun gò sún wọn, because I'm antecedent òun náà lórí social media. Kí ló dé? Kí ló dé? Ẹ wọ́n máa sọ pé ojú ọ̀rọ̀ lárí, ọmọ tí ojú ọ̀rọ̀ lárí tó ń pọlá níyọnu, òun ní ẹ Ẹniọlá, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pọlá níyọnu. Kò ṣe gbogbo òbí ló máa náwó. Yes, àwọn òbí ẹ̀ ò lówó bọ́, Ọlọ́run ṣe little change fún ẹ, but kò ń ṣe pé little change kó máa fi bùgá sáwọn tó ju ẹ lọ, tó máa rà yálà yẹ ẹ pa. Kí ló dé? Why? Why? Lọ tún ara ẹ ṣe jọ. Kí ló dé? Àwọn tó lówó jù ẹ lọ gan, tó ń ṣe yes ma, yes sir fún, yes kinní kan, wọn ò àárí wọn lórí social media kan wá ṣe yánmayànmá. Tó bá ti bú wọn báyìí, ẹkún láwọn náà máa sùn bí ẹni tí nǹkan fọmọ nú. Ìwọ náà ni, ìwọ nìkan ni. Kí ló dé? Ìwọ nìkan ni. Wọn kó bẹ́ẹ̀ ni. Má kanra mọ́ anybody now. Tọkùnrin ò bá fẹ́ lọ wá nǹkan ṣe now. Lẹ́gẹ́ ti try fún ẹ, ó fẹ́ bẹ́ẹ̀ wá ọkọ, ó bú lẹ́gẹ́ náà ni, ó bú ni, ó bú bọ̀bọ́ yẹn ńgbà yẹn náà ni, tí bọ̀bọ́ yẹn tẹ́jọ́ gbéra yín ṣépè wá ti lẹ́gẹ́.
Èpè náà lẹ́jọ́ gbéra yín ṣe at the end of the day. Kí ló dé? Tó gbẹ ọ̀bá yọmọdé lọ wá nǹkan míì ṣe tí fíìmù bá gbé ẹ. Go and look for something else to do. Stop attacking your colleagues. Stop it. Stop attacking your colleagues. O lè mọ̀ pé bóyá níbi tó ti ń attack wọn gan ni ò ti ríyàn tó máa sọ pé àwọn fẹ́ toast ẹ, àbáwọn fẹ́ táwọn tó máa sọ pé àwọn fẹ́ fún ẹ. Ibi tó ti ń attack wọn kiri, because social media, it goes a long way. In-laws wo ló máa rí gbogbo rubbish tó ń ṣe online tó máa gbàdúrà pé kí wọ́n mú ẹ wálé as in-law? Wọn nígbà wọn lọ ọmọ tó máa ń fojú tẹ́ńbẹ́lẹ́ gbogbo èèyàn, ọmọ tó máa ń fojú tẹ́ńbẹ́lẹ́ gbogbo èèyàn ká tó máa fi pé òun lòun ń ṣe kínní. Àwọn ọmọ tó bá dẹ̀ ní nǹkan kan tí wọ́n wá láti ìran ìran gidi lọ́ máa ń ṣe bó ṣe ṣe yẹn, because ó ti mọ ọmọ Tinubu rí, ó mọ Ṣèyí Tinubu, ó lè petition mi o, petition àwọ̀tá o, because wọ́n sọ pé ó máa ń threaten àwọn èèyàn. You can petition me o. Na UK I dey live o, me I dey UK o, petition me o. Wọ́n máa sọ fún ẹ pé bí àwọn kì í bọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa kókó ṣì lọ. Mo ti feel pé Láìdé Bákàrè ò ní wá síta, kò ní wá sọ̀rọ̀, because a lot of people will fight for you, because tó bá ti ṣe wa àtàwọn colleague ẹ, everybody máa ń gbójú pé Ẹniọlá cash cruise ni. Kí ló dé? Wọ́n sọ pé ẹ̀ ń fàyè àwọn èèyàn ṣe content, wọ́n ní ẹ fi ń cash cruise. Kí ló dé? Ẹ máa pa àwọn ẹgbẹ́ yín lẹ́kún. Kẹ́ kó ṣì lọ kó lórí cyberspace wa. One second. Kó lórí cyberspace wa, kẹjẹ ká rí mú mi. Colleague yẹn náà, tó bá yá, wọn sọ pé èèyàn kan ló fẹ́ da wedding colleague yín rú. Ṣé ẹ̀yin náà kọ́ lẹ ti ń da wedding colleague yín rú ní? Ẹ́ Ẹniọlá, ìwọ kọ́ ló fẹ́ da wedding colleague ẹ rú báyìí? Queen mother yín, ìwọ ló fẹ́ da wedding ẹ rú. Ṣé ó yẹ kó gbé rubbish wá? Ṣé ó yẹ kó gbé rubbish jáde few days to the wedding? At least a ti ṣe wedding Tanzania, ta fẹ́ ṣe fake wedding, paparazzi Nigeria wedding. A ti ṣe Tanzania. Tanzania gangan ni òun gangan ni kókó. Bá fẹ́ ṣe ti Nàìjíríà wọn, ìwọ náà ni, torí pé ó fẹ́ kọ́ notice ẹ̀, bóyá wọn dẹ̀ invite ẹ̀ dẹ̀ ní àti ẹ̀ mọ́ o, bóyá wọn fún Ẹniọlá ní invitation. Ẹniọlá dẹ̀ fẹ́ lọ sí wedding. Ẹniọlá fún àwò pé kóun dá social media buhaha lẹ̀ tóun bá ti dá bí customer Láìdé Bákàrè oní buhaha ẹ ló sọ pé kò dá social media buhaha lẹ̀, because ó mọ̀ pé Láìdé Bákàrè kò story ẹ̀ ò dá lórí Facebook, pé customer dáadáa wà ní lórí Facebook. So ti fi pé everybody máa go with everybody máa fún Láìdé Bákàrè ní gbàgbós jù wọ́ lọ. Kókó sì lọ lẹ́nu fi pé ogbóyìnbó ju Láìdé Bákàrè lọ. Ṣé òyìnbó náà fi ń ṣe ni? Òyìnbó tó gbọ́ yẹn gan-an tó gbọ́ ju Láìdé Bákàrè lọ. O Láìdé Bákàrè, má bínú jàre, má bínú sis. Ẹ́ òyìnbó tó gbọ́ ju Láìdé Bákàrè lọ, èyí ọkọ ò ní kíní bábù ní gbogbo ẹ̀. Láìdé Bákàrè jù ẹ̀ lọ ní gbogbo ọ̀nà. Gbàgbé, fake life ló ń live, Ẹniọlá. Fake life, fake life. Ṣebí lẹ́gẹ̀ sọ fún wa náà pé na fake life lè live, fake life. Wọ́n máa tọrọ owó ká lọ́wọ́ àwọn celebrity ẹgbẹ́, especially àwọn ọkùnrin wọn. Wọ́n máa sábà wọn, wọ́n máa sá káàkiri mọ́ wọn. Anyway, àwọn tó máa ṣe story ẹ̀ máa ṣe story ẹ̀. Mi ò kí ń go deep into somebody else's life story, but wọ́n máa gbé wá, àwa máa bá wọn blog ẹ̀. Kókó sì lọ. Láìdé, Láìdé, wọ́n ní pé tá lọ bá ń lọ, àbọ̀ máa ń bọ̀. Láìdé Bákàrè, wọ́n ní tá lọ bá ń lọ, àbọ̀ máa ń bọ̀. I'm not gonna say much about you because your story, I'm sure a lot of people are not ready to drag you because they've dragged you enough, enough on that Facebook. On that Facebook, they have dragged you enough. Yeah, I'm sure they will not drag you again. I don't know if the opposite side still want to drag you, bring back some memories about you. But this one, Eniola ló jẹ̀bi. But you know how social media rules.
Tó bá wá jẹ́ pé I like this way that you came out to come and say your own side. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ráwọn blogger gidi tó máa bẹ́ẹ̀, àwọn tó máa ń tọwọ́ bọ òkú lójú ẹ̀, tó máa ṣe in your favour, because I know this is still gonna bounce back to you. If it doesn't bounce back to you on TikTok, on Instagram, on YouTube, but definitely on Facebook, it will bounce back because you have so many people out there that always look for your mistakes every year. But this is the first time of you coming out to talk. So maybe because they've heard your story, your side of story, they've heard a lot about you, they might feel sorry for you to be able to like soft pedal on you. I wish you all the best. But Laide Bakare, only I can say is tí àlọ́ bá ń lọ, àbọ̀ máa bọ̀. Karma ló dé bẹ́ẹ̀, Laide Bakare. Karma. And I know you understand what I mean about karma. Karma ló dé bẹ́ẹ̀. Eh. Karma. Remember one story that somebody treated on Facebook years ago, and they had to the extent that they called your phone to get your voice note. Do you remember? They called you to get your voice note, and then o mọ reaction kan tó sọ lọ́jọ́ yẹn tó drag ẹ, drag ẹ, drag ẹ, fẹ́ drag ẹ pa. So tá lọ bá ń lọ, àbọ̀ máa ń bọ̀. Karma ló dé báyìí. But Eniola, it's too much of you. It's too much. Laide Bakare says she made you. I don't know. We don't know if she made you, but she has come out to say her story. First time of her coming out to say something, because tó bá ti ṣe òun àtẹ̀yàn mo mọ̀ Láìdé kì í jáde wá sọ̀rọ̀. Kẹ́ drag ẹ, drag ẹ, drag ẹ. Only that blogger nìkan ló gba voice note Láìdé nígbà yẹn. Tó dẹ̀ ṣe part one to, is it 1 to 20 or 1 to 10 show for you then? Kó tó di pé, is it, kí lórúkọ Muslim man yìí tó fi Bobrisky joyè? Bàbá yẹn ló padà gbà lọ́wọ́ ẹni yẹn. Bàbá yẹn ló gbà ẹ́ lọ́wọ́ wa lọ́dún yẹn lọ. Bàbá yẹn òun ló gbà ẹ́ tí Pause and Ponder tó fún ẹ jẹ gidi. So this time around, maybe Pause and Ponder might go your favour. I don't know. It's up to them. But Eniola, ìwọ ló jẹ̀bi, and they need to tell you off so that you stop that rubbish that you're doing, because bó ṣe fẹ́ depress one of your colleague of recent colleague yẹn kò dẹ̀ kí n sọ̀rọ̀. So because of that, people should soft pedal. They might, I'm not saying no, èmi kọ́ ni wọ́n o. So everybody have ọ̀la. Tíyàn bá ro ọjọ́ ọ̀la, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ò ní ṣe deeper, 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 deeper. You look before you go deeper, deeper. But with a little thing that we've seen, that you've said your own story, Eniola, ò jẹ̀bi. You're evil, evil ni Eniola Badmus. You're evil. You live a fake life. Fake life ní gbogbo yín gbé. Fake life ní gbogbo yín. Fake life lẹ́ ń gbé. You're very, very evil, evil girl ni ẹ́. Kí ló dé? Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó tọ́dọ̀ lọ́hùn bí Ládé Bákàrẹ̀ ṣe sọ, wọn àárí wọn, wọ́n lè máa drag wọn yàn lábẹ́lẹ̀. Òṣèbí òun ni ọ̀gá yín kan làṣírí ẹ̀ 12 recent ipe ẹni ibi ni, gospel of evil, ipe ẹni ibi ni òun náà ń ṣe ibi lábẹ́lẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Kẹ kó ṣì lọ, kẹ jẹ́ ká sọ̀rọ̀ Portable. Portable la fẹ́ wá bá bẹ̀bẹ̀ pé kókó bá wa ṣàánú Portable kẹ́yìn tó gbó òṣì orí burúkú yín dé orí TikTok. Ẹ kẹ tó gbóṣì orí burúkú yín dé orí social media again. Eniola, change your way, change your way kó ba lè rọ́kọ. Change your way. There's so many men out there with that you say you're sexy, you're blah blah blah, you're beautiful, you're kíní kan, your house. At least ó yẹ ká rọ́kùnrin kan méjì tó máa toast ẹ̀ náà. Ìwọ ló sọ náà, àbí kò ṣáà sẹ́ni tó lọ sórí Instagram page ẹ̀ tó fi kọ́ síta pé no men want to associate with you, no men want to ṣe kíní kan with you, àbí that you force yourself on them, but they still don't want to be with you. Kò kó ṣì lọ, kó lọ wálé ayé, kó lọ wá nǹkan ṣe, kó jẹ́ kó lọ wẹ rí ẹ̀, àbí kó lọ wẹ rí ẹ̀ lódò. Sọ fún Portable kó fún ẹ ní Fanta, kó lọ fi wẹ orí ẹ̀ lódò. Ṣé ìkan lára àwọn kò tiẹ̀ sí kankan nínú àwọn ọ̀rẹ́ Davido tó ń bá ṣe ń gbà yẹn tó máa tẹ̀ sọ pé Eniola jẹ́ kóun jẹ́ kóun tẹ̀ gbé ẹ àgbésùn? Kò sí, because wọ́n mọ̀ pé ìwẹ́ ò dá. Your evil, evil ni ẹ. Mo sọ pé wọ́n ló jẹ́ kó bọ̀bọ̀ yẹn, ọmọ yẹn, ó sì dìgbà táwọn èèyàn bá fẹ́ sọ tòótọ́ nípa ẹ̀, wọ́n sì máa drag ẹ lórí ọ̀rọ̀ yẹn. Ìwọ ló jẹ́ kí ọmọ bọ̀bọ̀ yẹn ló jẹ́ kó lose ọmọ ẹ̀ lọ́dún yẹn lọ́hùn, ọdún yẹn tí bọ̀bọ̀ yẹn lose ọmọ ẹ̀, ìwọ ni.
Because with the story tó wá sọ nígbà yẹn, nígbà tí bọ́bọ́ yẹn ṣe investigation, ìwọ ló pé ọmọ ọ̀dọ́ bọ̀bọ́ yẹn tó jẹ́ káwọn èèyàn ṣe tètè mọ̀ pé ọmọ yẹn ti kúrò. Wọ́n ló pé cook wọn tó jẹ́ kán tètè mọ̀ pé ọmọ yẹn ti kúrò ní sàkánì wọn. Ṣòro báwọn máa dáríjì ẹ ni? Tí bọ̀bọ̀ bá dáríjì ẹ, àwọn ẹbí Chioma ò lè dáríjì ẹ tó máa fi kú. Ẹniọlá, wọn ò lè dáríjì ẹ tó máa fi kú because ìwọ ló cause ẹ. Even though Ọlọ́run ti fún wọn ní ìmí, ó ti rọ́pò púpọ̀ fún wọn, but so far pé wọ́n ló ṣe kinní yẹn, ó tiẹ̀ wá rórí ẹ̀ wò, kó tiẹ̀ wá jókòó kó wò pé you have done a lot of damages. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan kan fún colleague of recent tí yẹn bẹ̀bẹ̀ pé, ah, anybody má drag ẹ. You know that's why a lot of people didn't drag you. They let go because she came out quickly and to beg, and she even opened her head for us. She's beautiful with that hair, so beautiful. She's beautiful. Ọpẹ́yẹmí Ayọ̀lá, she's a beautiful soul. Ìwọ ọ̀pọ̀ gbogbo makeup ẹ̀, ọ̀pọ̀ gbogbo òṣì tó ń ṣe náà, ó fine náà. Wọ́n ló dá, wọ́n ní kò ṣe bikini bikini, wọ́n ní kò ṣe bikini challenge, wọ́n ní kò ṣe bikini challenge ká wo díẹ̀. At least ìdí Tiwa Savage lárí of recent. Ó bébé kò bébé, ó sì beautiful. Ìjọ wo la gbọ́ títí wọ́n sọ pé Tiwa Savage ó look down on her colleague rí? Ọjọ́ la gbọ́ tó pé ẹni kọ́kọ́ look down on the colleague, apart from èèyàn kan, enemies in common tí gbogbo yín ní, tọ́lọ́run dẹ̀ ti ń ṣe kíni, Ọlọ́run dójú ti gbogbo yín lórí ẹ̀. You don't have a good story, Eniola Badmus. Get a life. Ìwọ náà ló bá Lẹ́gẹ́ Lẹ́gẹ́ tó ń try láti help ẹ, láti fún ẹ lọ́kọ̀. Bó ṣe brag náà nìyẹn lórí show ẹ pé you wanna give him how much you do your show, I'm gonna pay you kìnìkan kìnìkan kìnìkan, tell your followers to go. To insult àwọn followers Lẹ́gẹ́ bẹ́ẹ̀ pé wọ́n ráyé wá. Gbọ́ àwọn yẹn mumu mumu de mumu, wọ́n sì máa tẹ̀lé ẹ náà ni, wọ́n sì máa sábà ẹ náà ni. Tó bá pé wọ́n ti kó fún ẹ, àwọn followers Lẹ́gẹ́, wọ́n ti ṣe show fún ẹ, tó ti kó fún ẹ lọ́jọ́ ẹ̀, mo sọ pé ètò ṣe ò ní ṣe ọ̀kárí pé àǹtí Ọpẹ́yẹmí Ayọ́lá ti fi everybody lẹ́kẹ́, everybody drag ass ẹ. Mo sọ pé ètò wa ṣe lé nìyí fún Láìdé Bákàrè kò ní ṣẹlẹ̀, but karma ló mú Láìdé Bákàrè. Láìdé Bákàrè, karma ló mú ẹ. Karma kan tó ṣe fún yàn kan ṣo rántí tẹni yẹn tún bẹ̀bẹ̀ tó mọ́ rántí kan tó fojú ẹni yẹn ṣe lọ́dún yẹn lọ tí post and ponder wo tó drag orí ẹ̀ tá fẹ́ drag ẹ̀ pa, tó rántí ṣe back to back tó tún lọ pé boyfriend díẹ̀ ńgbà yẹn, ṣo rántí? Karma ló débẹ̀ náà tó sọ pé ò care nípa that lady. Oh, you don't care about ẹni yẹn, but because ẹni yẹn ń ṣe celebrity, so it's a little thing lẹ́ni yẹn lè ṣe. The only thing ni pé kò gbọ́rọ̀ ẹ lọ fún blogger, but at the end of the day, wọ́n bá wọn sọ the fracas because it was fracas blogger ló gbọ́rọ̀ yẹn lọ fún lọ́jọ́ yẹn lọ. Ṣòròbá woman yẹn máa fi tinútinú dáríjì ẹ̀ ní Láìdé Bákàrè kò lè dáríjì ẹ̀ náà because ó fún woman yẹn ní shame, public shame nígbà yẹn. But I believe that if there was TikTok then, maybe that lady would have, wọn bá ti drag ass ẹ̀ ju gbogbo ìgbà yẹn lọ. But karma ló débẹ̀ ń sìn, karma. So maybe they will go and dig that story again. Wo tó máa lọ dig, ọlọ́mọ yẹn kò wọ coma this time around. Ọlọ́mọ jẹ́ kò wọ coma. Idiot. Ẹ kúrò níbí báyìí, kẹ kó sì lọ, kẹ jẹ́ kí gbogbo wa bẹ Portable, ká bẹ Òṣùpá, kó Òṣùpá bá wa fi Portable lọ́rùn lẹ̀, kó ṣàánú ẹ̀, kó má jẹ́ kán tún ká tún lose Portable bó ṣe lose Mohbad. Ẹ kó sì lọ́jọ́. Thank you so much, everybody. Thank you. If anybody want to make submission, let me know. Then I can come back. But I really want to do Portable. It's Portable I'm here for. I want to do Portable show today. It's because of Portable, that's why I'm out. I just chipping these brats, people. Thank you so much. Let me change my picture. Yes, Portable. Ojú ẹ̀. Yes. Good evening, everybody. Good evening. Good evening. Ah, Alhaji Saheed Òṣùpá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi Portable lẹ̀ o. Ẹ jọ̀ọ́ o, wọ́n ti mú Portable again o. Kí ló dé? Kí ni Portable ṣe fún gbogbo yín? Why now? Balaji Saheed Òṣùpá, ẹ̀yin náà ti bú olórin míì rí náà. Wọn ò dẹ̀ ṣe nǹkan kan fún yín. Why tó yẹ pé Portable ẹ̀ arrest? Wọ́n náà ti Náà ti bú Alhaji Wasiu rẹ̀. Anyway, it's common in music kìíní, 'cause wọ́n máa ń búra wọn. Àmọ́ láyé ìgbà yẹn tí kí ló ń porúkọ ẹ̀, tí àwọn Barrister àti Kollington, then we were small, we know that nǹkan tó máa fi ń move music wọn, tó bá ti fẹ́ gbórin kankan jáde báyìí, wọ́n máa ṣáà búra wọn ṣá láti fi, wọ́n máa ṣáà búra wọn ṣá láti fi ẹ tó send message yẹn, please. Wọ́n máa ṣáà búra wọn ṣá láti fi ta music wọn tó bá fẹ́ gbé jáde. But I think Portable is just doing his own, but ó lè bí Alhaji Saheed Òṣùpá nínú. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dáríjì Portable, ẹ bá wa ṣíjú àánú wo Portable. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Portable kó pẹ́ níbẹ̀ yẹn. Ẹ má yẹ kí Portable pẹ́ níbi tó wà yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àfọlọ́run bàbẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ Alhaji Saheed Òṣùpá, ẹ̀yin tẹ́ bá jẹ́, good evening, ma. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans Alhaji Òṣùpá, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe voice, ẹ bá wa ṣe show. Good evening, sis. Good evening, ma. Good evening. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans Saheed Òṣùpá, sis, Sister Abike, tẹ́ fẹ́ sọ anything nípa Láìdé, sis? Okay, dàpọ̀ wà lánàá dàpọ̀.
No.
Okay. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Okay, let me come back on YouTube and start all over again. Okay, one minute, YouTube.